I sat with him when he declared, and I told the journalists that spoke to him rudely most of the time, I said he would be president in Nigeria by the votes of northern Nigeria, and he did. Even there, well, we got paid back somehow. Somehow. It wasn't appreciated as such. Who brought Jonathan? The North did. Who voted Abiola? The North did, in my sitting room, to defeat my younger brother, Tofa. All these are sacrifices being made by Northerners. And even if you are talking about the years in power from 2020, 1999 to date, Obasanjo 8 years, Jonathan 6, 14, Umaru 2, and now Buhari 8, 10. So I'm being old even in the pure number of years, 4 years. 4 years, even on those terms. But the issue shouldn't have been we are not qualified to contest. We have no right to contest. Certainly, this is the reason why we are saying now that the issue in Nigerian political environment must be based on democratic tenets only. There will be no issue of reserving anything for anybody. If you win an election, you win on the basis of this thumbprint. If you win, we accept. But if we win, there's no way you can deny us victory. No way. We will not accept that at all, and we'll be ready. So this is the point. Now, we are almost at the point when these elections will hold. And we have been in constant touch with our colleagues. The Northern Elders Forum had remained committed to talk to other Nigerians on any matter at any time. And if there are differences, we should resolve it on the basis of discussion. But for us to be beginning to see threats that if this happens and we don't like it, we'll do something negative. So we are warning that the elections hopefully will be conducted free, fair, and credible. And anybody who wins the election must be accepted as the winner of the election.
They drink, they fornicate, they do all the things that all human beings do. So it's not a question of religion. There's no question of anybody being truly a Muslim there. You know, even, I mean, I knew a chief judge who was supposed to be leading Muslim prayers, who anytime he came to me in my official residence, he would put a brandy or whiskey in a mug and be drinking, and he would smoke and all that. So I don't think it's religion. When they started this Sharia, how many of them are obeying the Sharia? How many of them? No, not none of their leaders. So it's not religion per se, but they use religion to deceive people and say, Hausas, I mean, Hausas were not Muslims at all. So they say, well, let's give you a superior religion, we'll give you Islam. But that didn't apply to the South because we've had Muslims in Yoruba land even before 14th century.
So truly, what we are fighting against, or what is going on, is clash of culture And civilization.
and civilizations. That's right.
Not really the Fulani versus the Igbo or the Fulani versus the Yoruba.
No.
It's clash of civilization.
Yes, clash of civilizations and clash of cultures. Yes, you're right.
That means we have not really integrated as a people.
Never. We have never been.
So the word the Nigerian people is a fallacy.
That what you're saying?
Yes. Because, again, in those days, you would say, there have always been Igbo markets, Hausa markets in Enugu. There have always been Sabos in Shagamu. But those Sabos were occupied by Hausas. Hausas are peaceful people. We traded in kola nut. We didn't, even the few Fulanis that came with them at that time, when you had the Sabo in Shagamu or in Ibadan here, they will still look for one Fulani man and make him their Seriki.
How did the Hausa accept the domineering influence of the Fulani?
They were they were Subdued. They were subdued.
Despite their large number.
Yes, they were subdued. Of course, they killed, they ruined, they extirpated their seven kingdoms. They killed their seven rulers and took over under the guise of religion. Another thing they used, they used the word corruption. "Oh, your people are corrupt. We are saints. Your people are corrupt." They've always used the word corruption to deceive people.
But the jihad is over. How come the Hausa man is yet to claim that Hausaness again?
It's just now that the efforts we are making in the South have begun to yield fruits. You will be surprised to hear that now in Hausa land, we now have Hausa Christians. Never had that before. Never. You have now have Middle Belt Forum that are saying we are not Northerners, we are Middle Belters. We are not Northerners. Don't call us Northerners. Now, when you see a Jukun man or you see a Langtang man and you say you are Hausa or you are Fulani, he will be angry. He may even draw his dagger. "Don't call me Fulani. I'm not Fulani. I'm not Hausa." What we did not know until recently is that when you call a Fulani man Hausa, he will be angry. He will say, "Banza ne." Because he knows that I'm superior to Hausa. Can you say I'm Hausa? But before now, before Buhari came to establish his suzerainty over Nigeria, we all lumped all of them together for Northerners, Northerners, Northerners. And like I wrote some 4 years ago, there's no North. There's no North that we used to know. The North is dead. There's nothing called North anymore.
So there's a Fulani now standing on his own.
It's standing on its own. There's no more North. If they try any war today, oh God of mercy. The kind of cohesion you had in the army, the military in 1966, will never happen again in this country, if there is a country at all. You will not find a Hausa soldier now, I mean, an Igbo soldier going to Enugu to kill a fellow Igbo. You will not even find an Igbo soldier coming to Ibadan to kill a Yoruba man, or a Yoruba soldier going to Enugu to kill an Igbo man. It will not happen again. So the Langtang people, the Benue people will never, ever allow themselves to be used by any Fulani mischief maker.
So if I'm getting you right, your argument is that the Fulani hegemony has been broken.
Dead.
If the Fulani hegemony has been broken, does it mean that the social structure of Nigeria is about to witness a very hard hit that will lead to a new Nigeria?
Yes. Yes, for those who I agree with you to the extent of the fact that there are still some people who want a Nigeria, a group that I don't belong to. But for such people, yes, with the weakening of Fulani hegemony, there could be a Nigeria that will integrate the Soba Fulanis, the Town Fulanis, and see reconstruction, rebuild, and then have a Nigeria that should be. But I, as a person, as Tola Adeniyi, believe that it will take probably 1,000 years to change the mindset of a Fulani person whose philosophy is kill, maim, rape, send away people from their
And welcome back again. It was the computer, no, the laptop, not computer, because I'm not using a computer, that crashed in the middle of the program. That shows the heavy load that the work is doing. When we tell people that media, èmi ò ṣe media oníṣúkúṣúkú, what we do, we run programs continuously. Mobile phone cannot do the kind of job that we are doing. But as many people don't seem to get that message, it means the system we're using yesterday was working almost throughout the whole day yesterday. We were on the program tó ń ṣe lánàá. That program lasted for 4 hours.
I did a program before then, another 3 hours, ó di 7 hours lórí machine ẹyọ kan, and there's still other jobs that is doing whether I am live or not. So when we say that ẹ jẹ́ ká dáwó ká support media, hey, ilẹ̀ ní ìdòwò fún. Look, you need a media that can challenge the situation that we are dealing with. We are not dealing with anything more than to tell those at home that ẹ sí nínú problem kankan until tẹ bá realize pé inú Nàìjíríà tẹ wà yẹn òun ni problem. Nàìjíríà kankan ni problem. Kò sẹ́ni kankan tí àjẹ́ àbí oṣó kankan lè forget gbogbo nonsense yẹn. Everybody bá wọ̀ okay, minimal problem ni a máa máa dín pẹ̀lú lórí àjẹ́, oṣó, hospital, accident, this. But because we have been told lies by this same corrupt politician. But how do you fight those things back when you don't have a robust media that can stand firm shoulder to shoulder with them? In tí TVC ní àwọ̀ tí ní, and TVC ń change narrative ní tèmi sọ lójoojúmọ́. So ní táwọn èèyàn lọ ń gbọ́ ní TVC, wà lọ jókòó, wà lọ gbọ́ Jídé Òjìtótó àti gbogbo journalist angle. Irọ́ dẹ̀ ló ń pa. Ẹ lọ máa gbọ́ wọn, ẹ lọ gbọ́ AIT, ẹ lọ gbọ́ Channels. Do you know how much they are investing in their operation tí kò support ilẹ̀ Yorùbá? But some of you don't understand that. So tàbá ni ẹ jẹ́ ká dáwó by now, ẹ ká ti ra another brand new three system láti máa fi tí kan bá ti shut down báyìí kíkẹ́ yìí máa ṣiṣẹ́. But we will not stop working with the little that we have. You don't understand what is called media. Iṣẹ́ media kò ń ṣe iṣẹ́ tó máa lọ round, especially we are dealing with a monster. But ẹ máa sunkún ẹ̀ tẹ́ wà nílé, especially those of you that are not getting the message. Tinubu ò lè change anything. Ẹ máa sunkún ni mo sọ fún yín. 4 years, the naira is not going to go down, the dollar is not going to go down, cost of living máa máa lọ sókè, and we will not be able to help every one of you. Maybe àwọn kan máa máa rí help, but not everybody. But we are talking about in a large scale. Ẹgbọ́n tí Chief Tọ́ládé ní ìsọ níbẹ̀ yẹn, we are still talking about the fake democracy that some of you are probably celebrating today. There is no need for us to celebrate any nonsense democracy because we've never been in democracy in the first place. Democracy is just lies. Lies. Irọ́ tó gbé fún yín. But so many Yoruba people are always happy. They believe that the country is in the right trajectory or move towards the right projection. It's lies. Nigeria is dead, dead, gone. Gbogbo tẹkàn rí just the green, white, green. That word Nigeria is no longer valid outside Nigeria. That is why tó bá fẹ́ lọ America lẹ́nìí as a Nigerian citizen, wàá lọ dúró fún 3 years kó tó gba appointment. Ṣé bí àwọn ọmọ Britain ṣe ń dúró nìyẹn tó bá fẹ́ lọ sí America? Ṣé tí ẹni tó fẹ́ lọ sí America lẹ́nìí nísìn láti UK, ṣé ó máa lọ dúró fún 3 years láti gba appointment? But ẹ̀yin tẹ́ wà nílé, wọ́n fún yín ní false hope. Every day you wake up is all about the false hope. Àwa dẹ̀ ń sọ fún yín pé ẹ jẹ́ a dúró ti bàbá Akíntóyè, ẹ jẹ́ kí gbogbo akájọ ṣe sí ojú kan. Ẹni no, ẹ náà politicians ilẹ̀ fẹ́ràn, àwọn olóṣèlú ilẹ̀ fẹ́ràn, and we are saying no problem, continue to love your enemies. These are not your friends. Your politician nílé, gbogbo wọn pátá láì yọ ẹnì kankan sílẹ̀, they are not your friends, they are your enemies. If Chief Tọ́lá Adéníyì máa ń jẹ́ ká mọ̀ pé it's going to take 1,000 years, which kò tún likely pé àwa àti Fúlàní máa ṣe together like we were playing on the other side before. And I only have just about an hour plus, if not up to an hour plus for this program. But we already done. Mo mọ iye minute mo ti ṣe ní the other program kó tó di pé laptop mi crash and it was not flagged down. So there's nothing like flag down. One flag wa gbogbo yẹn táwọn èèyàn máa ń sọ yẹn, they don't understand how things work in the technology. So it was my system that crashed. It has nothing to do with flagging. So let's just listen to the last 2 minutes, and I'll remind you again in tí El-Rufai sọ in this broadcast as well, just for record purpose. Èní ní 12 June, Monday, 2023. And you can celebrate June 12, àbí? You're wasting your time. Abiola was a bastard himself that destroyed Yoruba land. I'm not hesitating to use that word. Ó wà lára àwọn tó destroy Bàbá Awólọ́wọ̀. Ìyà ẹ̀ lòun náà ń jẹ tí wọ́n fi di pé àwọn Fúlàní yẹn pàdánù.
Kóhun àti Elédùmarè kọjọ máa lọ yanjú ẹ̀ lọ́run.
Land and let me occupy it.
That is the bush Fulani.
This is the bush Fulani.
Not the town Fulani.
Not the town Fulani.
And the town Fulani is more in number.
No! The town Fulani is less than 1%.
How did you get that figure?
Oh, go and find out. Let them allow a sense. Who are the town Fulani? They're very few. The ones we have in Abuja, or the few that dot spaces in Sokoto. I'm sure that you know that Sokoto, as we speak, is not a Fulani town.
Is it not?
No, that's a mistake we make. Zamfara is not a Fulani town. There are more houses in Zamfara than Fulani. There are more houses in Kano than Fulani.
But the Fulani govern.
They are in town, they are in charge.
Yes, so it's their town.
Yes. By subterfuge, by cunning, by crookedness, by all sorts of gimmickry.
Or by integration.
Not integration, by intimidation. And I said they are politically savvy. What they did to the rest of Nigeria, when they realized that the Fulani in the military, they could no longer use the military to retain power indefinitely. Since they've had power and they had access to the treasury, they say, "Oh yes,
Ẹ má bínú, sorry, the audio was muted. Sorry, I muted the. Èyí tí mo fẹ́ sọ ni pé mo fẹ́ ká gbọ́n tí wọ́n sọ níbi tí bàbá ìfẹ́ sọ. Thank you so much, Clement. I was actually saying thank you so much. I know the audio was muted for 10 seconds there. It's back now. Thank you so much, Mr. Clement, for your donation and those of you that continue to support the platform in your very, very big, massive way. It does not matter how small you are giving, it's adding up, and hopefully, we will continue without hesitating. Mo sọ fún yín pé we don't have any other job. This is the project. Project lèmi gbé dání, and that project means it will be bí yàn bá fẹ́ kọ́lé ìbẹ́ máa ń pa ẹ máa ń bẹ Ọlọ́run pé kẹ́ parí ẹ̀ ẹ̀ ń tèmi náà gbé dání a máa parí ẹ̀. And it does not matter how soon, it does not matter how long, but one thing is our consistent will be that something that will change the narrative. I will be back to back pẹ̀lú àwọn TVC channels. I will knock them off with the little device that I have from UK because they're telling lies. Channels is telling you lies. Ṣé wọn kì í ba lóye gbogbo wọn pátápátá? They're telling you lies. They know that there's nothing called Nigeria. A lè fẹ́ràn ara wa láyé. We will hate each other, and the Igbos especially, we all hate. Everybody knows that because everybody point the finger at them especially. So you will not give them the room. That is why everybody needs to break up that country and go our separate ways. And it can be done through negotiation, diplomacy, and looking at whatever structure we have together and let everybody go their separate ways. So once again, thank you so much to those of you that continue to support the platform. Let's listen back to how the Fulani played our mind. And I can't mention all the names this morning. I'm very, very pressed with time. Fulani are very smart people. They know that the Yoruba people love money, just like they allow MKO Abiola to tamper with the ITT. He stole so much money, they gave him so much access. Just do whatever you want to do, but you will do what we want you to do. The same thing goes with each and every single one of them like that. What they did was very smart. They gave them money. Àwọn tí Igbo náà fún wọn lówó, Middle Belt, just shut up, but we will control the narrative. And that narrative is now having impact on our lives today after the failed 63 years of independence and the failed democracy that came back in 1999. Some of you think that you are in democracy. Oh, Nigeria is a democratic country. Nigeria is in democracy. You are wasting your time. Kò sí nǹkan kan tó ń jẹ́ democracy nínú Nigeria. Until the indigenous people have access back and we can a lè máa sọ Yorùbá, èdè wa a lè máa sọ. Tá a bá ti sọ èdè wa lójoojúmọ́ ní post office, nínú bank, ní airport, ní iléeṣẹ́, ní everywhere, Tí gbogbo ilẹ̀ Yorùbá wà, èdè wa ní number one tó yẹ ká máa fi communicate. A ní kankan ṣe pẹ̀lú English. Ǹjẹ́ mọ̀ pé English, mo mọ̀ èèyàn kan tó lọ ṣe English, ẹni ẹ fẹ́ gba passport ẹ̀, British passport, wọ́n process ẹ̀ lọ́wọ́. Wọ́n wá pè mí, wọ́n ní ṣé mo mọ̀ pé àwọn lọ san £150 for 10 minutes kọ́kọ́ fi sọ̀rọ̀ pé àwọn lè gbọ́ English. I mean, ó dà pé ẹ̀yin tẹ̀ wá ń lé ẹ̀ mọ̀, ẹ̀ understand the game táwọn òyìnbó ń play pẹ̀lú wa. Wọ́n ń play brain wa, wọ́n ń change narrative tó wà lórí yín. Wọ́n jẹ́ kẹ́ máa fi pé wà nínú democracy, but ẹ̀ sí nínú democracy. Òyìnbó gan fúnra rẹ̀ gan mọ̀, British gan mọ̀ pé ẹ̀ sí nínú democracy, but àgbáyé kàn máa jẹ́ kẹ́ feel pé ẹ wà nínú democracy. How can tó máa sọ fún ẹni tó jẹ́ pé English lọ ní first language wa ní Nàìjíríà, tó bá wá fẹ́ gba British passport, wàá lọ ṣe tán after tó bá ti ṣe life in UK. Life in UK yẹn, ìyẹn cost £50. Tó bá wá ṣe life, ẹni tó fẹ́ naturalize ni mò ń sọ nísìnyí o, kó lè bá mọ rí owó táwa náà máa rí lọ́jọ́ iwájú lágbára Ọlọ́run nígbà tá a bá ti gbàlú wa. Èdè ní gbogbo ohun tíyàn máa ń sọ. Germany ò lè débẹ̀ nísìnyí, lọ béèrè lọ́wọ́ sister wa Yèyé Dára. Tó o bá gbọ́ èdè, ò lè gbé ní Germany. Tó o bá gbọ́ èdè, ò lè gbé ní Italy. Tó o bá gbọ́ èdè, ò lè gbé ní àwọn Arab country kọ̀ọ̀kan, nítorí pé wọ́n kì í sọ English. English is not their language. Tó bá lọ sí Lithuania, ó gbọ́dọ̀ gbọ́ èdè. Tó bá lọ sí Turkey, ó gbọ́dọ̀ gbọ́ èdè. Ìjìnlẹ̀ bó ṣe wà nísìnyí, ó gbọ́dọ̀ gbọ́ èdè láti lè gbé níbẹ̀, torí pé èdè ló máa fi bá wọn sọ̀rọ̀. Àwọn ará èmi ti lọ́bẹ̀ rí, wọn ń báyàn sọ English. Tó bá sọ pé English, wọn náà wọn gbọ́, torí pé English ò kì í ṣe èdè wọn. But ẹ̀yin sọ pé ẹ wà ní democracy, ẹ wá ń sọ English. Àwa tá wá jẹ́ opportunity pé a kúrò nínú Nàìjíríà, tí bá wá fẹ́ gba British passport, máa lọ ṣe life in UK. N tó mì ní pé o gbọ́dọ̀ lọ mọ the value of ìlú tó ń gbé, so that o ní máa jàjà tó jẹ́ kó jà. Ẹ̀yin tẹ́ ń jàjà ẹ̀sìn, ẹ̀ ń waste bloody hell time yín nílé. Ìjẹ̀sìn kọ́ ló yẹ ká máa jà, ìjà èdè yẹn gangan ló yẹ ká máa jà, pé a fẹ́ padà máa sọ èdè wa ní gbogbo secondary school, ní gbogbo primary school. Àwọn Chinese ò ń lo English láti fi kọ́yàn ní maths, wọ́n ń lo English láti fi kọ́yàn ní physics, wọ́n ń lo English láti fi kọ́yàn ní chemistry, biology. Èdè Chinese ni wọ́n ń lò. Gbogbo ìwé tí Chinese fi ń lò tó fi ń present ní, tó bá lọ sí Turkey, Turkish language ni wọ́n fi ń kọ́ra wọn ní school. But ẹ̀yin nísìnyí, àwa kọ́ English tán, wà wá dé sí university, wà wá dé UK, wà wá gbé ní bíbá, wà wá fẹ́ gba British passport, wà wá ní kó lọ ṣe English, wà wá san £150 for 10 minutes. Ìwọ tó fẹ́ wá sí UK láti wá kàwé, àbí ìwọ tó fẹ́ wá ṣiṣẹ́ fáwọn healthcare system tí ó free, ó dà pé ìyẹn ti wà ní shaky shaky, but àwọn èèyàn sì ń wá fẹ́ni tó fẹ́ wá kàwé, kò ní ṣe gbogbo èèyàn. Wàá wá ní kó lọ ṣe IELTS. Ṣé o rí i pé kò make sense? So kí la wá kúkú ń sọ English fún gan ní Nàìjíríà? It shows that the fraud tó wà nínú Nàìjíríà yẹn kò ń ṣe kékeré. But lọ́dọ̀ yín, inú yín dùn pé Bọ́lá Ahmed Tinubu, the number 16 president. Bàbá Akíntóyè dẹ̀ sọ, just to come back to his own letter here, bàbá yẹn jẹ́ kó yé wa clearly after this video. Kí ni fídíò ìfẹ́ play out? Òun ni pé ó jẹ́ kó yé wa, bàbá Chief Tọ́lá Adéníyì jẹ́ kó yé wa pé àwọn north tó ń pè ní Fúlàní, torí pé wọ́n ti destroy Haúsá, kò sí kankan tó ń jẹ́ Haúsá mọ́. Haúsá side have been taken up. Gbogbo àwọn Ganduje yẹn, gbogbo wọn Fúlàní ni wọ́n, El-Rufai Fúlàní ni. Ẹja gbọ́n tí wọ́n sọ níbí báyìí tán, then we go into the statement of Baba Akintoye. Once again, this is Koiki Media, and very good morning to you all.
Edmond is from the east or wherever. Brilliant man. He may likely oppose us and contest with us and rival us. Let's make him an ambassador. Let's give him an oil block. Let's make him a billionaire. We padlock his mouth. Let's get an Abiola. Make him a billionaire. Let's get this. Let's get that. And make them big. They will never be able to look us in the face. Then we can continue looting the treasury. We can continue. And once we have, when we are in control of the treasury, we are in control of everywhere. So we can hire thugs. We can do whatever we would like. And that is why they introduced what I call plutogarchy into Nigerian political etymology. Plutogarchy.
Meaning?
Plutocracy is the government of the rich. Oligarchy is the government of the muscle men.
And that was Chief Tọ́lá Adéníyì. Kọ́lọ́un bá wa kẹ́ àwọn bàbá yẹn àti gbogbo yín bàbá bẹ́ẹ̀ tí ẹ ṣí wa lọ́kàn kúrò lára Nàìjíríà, torí pé àwa ti ọkàn wa ti kúrò lára Nàìjíríà láti 2 years ago, but àìtí gba country wa. Kò síbì kankan lágbàáyé tí wọ́n sọ pé Yorùbá nation country ti exist. Fàbúni anywhere tó bá sọ fún yín pé ó ti exist, irọ́ ni. Ẹni Koiki sọ bẹ́ẹ̀, and they cannot challenge it. Mú bọ̀. Once again, mo kí gbogbo alẹ́ kan pé àwọn máa ń gba lẹ́tà lójoojúmọ́ ni. Ara ṣẹ́kùn táwọn kan ṣe nìyẹn. Postman wá deliver letter. It's only in Nigeria that they don't have a system that works. So we are now 9:28. I want to remind you again, lẹ́tà Baba Akintoye, just briefly before we move further. But again, tó bá fi pé Nàìjíríà máa ṣiṣẹ́, irọ́ ló pa. Babaláwo kankan ò lè sọ pé Nàìjíríà máa ṣiṣẹ́. Gbogbo àwọn churches yẹn pátá, gbogbo wọn, ẹni mo challenge wọn. Àdúrà tó bá ń ṣe, wọ́n kàn ń ṣe for the benefit sake pé a gbọ́dọ̀ máa ṣàdúrà ni. But mí ọ̀kan bá náà ń ṣàdúrà fún Nàìjíríà lọ́lẹ̀ pa, Nàìjíríà ò lè ṣiṣẹ́. It is dead, completely dead, especially fún àwọn ọ̀ràn Yorùbá. Ẹ mọ in tí à ń dúró dè pé ká gba country wa, ká máa sọ èdè, kó máa fi èdè kọ́ wa ní English, kó máa fi èdè kọ́ wa ní chemistry, physics, government, biology, introductory technology, gbogbo language tá a bá fẹ́ máa fi ṣe subject, èdè wa la máa máa lò automatically. But in tó ń ṣe nísìnyí pé wọ́n play game, wọ́n náà play democracy. Kọ́lọ̀ fún Tinubu lẹ́mìí gígùn àtàláfíà, kó túbọ̀ máa push ẹ̀. Gbogbo tó ní nínú government for now is 4 years. 2027 ni Tinubu máa padà jáde again láti tún fi wá béèrè fún another term. For now, 8 years will guarantee. For now, 8 years will guarantee. He can only get the first 4 years.
Impediment to Yoruba development is the impediment to Oodua development. Without Nigeria, we won't be where we are. 1960, we were far ahead of South Korea and North Korea. We were far ahead of China even. We had television before France. We had radio before South Africa. Now look at where we are today. I think it's a shame that even any Yoruba man can be talking about restructuring at this point in time. What are we
Ẹ̀gbọ́n tẹ́gbọ́n mi sọ níbẹ̀, kọ́lọ́ bá wà pẹ̀lú wọn. Comrade George Akínọlá, mo kí Ṣọlá Sàlàkọ, my sister as well. Mo kí gbogbo ẹ̀yin sisters wa tí ẹ ṣiṣẹ́ dáadáa, tẹ̀lé ṣe ń ṣiṣẹ́. Nobody should give up. Sister Buki, mo kí yín dáadáa. We will not stop until gbogbo àwọn èèyàn tó wà nílé ẹ get the message pé ẹ sí nínú democracy kankan. Nàìjíríà ti take wa backward. Àwa tá wà nílùú òyìnbó, òyìnbó ń sọ fẹ́mi pé, according to ẹni tó pè mí, pé òun fẹ́ lọ gba British passport, ó ń process ẹ̀, kò tí ì sówó tó máa fi ṣe nationalization o. Ìyẹn máa cost ẹ̀ ní £1,300. Ó fẹ́ di British citizen. Why imagine taba náà tó fẹ́ di Yorùbá citizen, multiply 1,300 by so many people tó fẹ́ di British citizen láàárọ̀, because tó bá ti ní access láti gba passport yẹn, that takes you to so many places as against the Nigerian passport. Nigerian passport ò lè gbé ẹ dé Kútọ́nù bọ́sẹ̀, àfi tí Tinubu bá yọ gbogbo àwọn olórí burúkú bomb bastard, àwọn immigration officer yẹn. By now sẹ, inú sì ń bí mi. Ó yẹ kí Tinubu ti yọ gbogbo wọn. Àfẹ́ rí Fúlàní kankan ní gbogbo ọ̀nà Benin Republic, kókó Yorùbá síbẹ̀. Èmi gbàbẹ̀ kọjá some few years ago. The intimidation tó wà ní border pẹ̀lú àwọn olórí burúkú Fúlàní yẹn kò ń ṣe kékeré rárá. Bó ṣe ń pa gbogbo ìyá tí à ń sọ fún pé Yorùbá country ní kẹtẹ̀lé, Yorùbá nation ní ká support, gbogbo ẹ̀yin lẹ́nu ń kó rice, ẹ̀yin ló ń molest, ẹ̀yin ló ń destroy, gbogbo yín ló ń wọlé wá pa yín nínú ṣọ́ọ̀pù yín, ló ń kó rice. Wọ́n torí pọ́ ìyàn gbé rice báàgì méjì mẹ́ta, wọ́n á yìnbọn fáwọn ọmọ yẹn. Whereas ní north, wọ́n ṣí gbogbo border, wọ́n ń kó weapon wọlé, wọ́n ń kó mọ́tò wọlé. North nìkan ló lè gba mọ́tò tó yẹ pé ò ní san tax. Ẹ mọye Range Rover, àwọn mọ́tò ńláńláńlá tó ń kó gba Niger tó fi wọnú Nàìjíríà. But tó bá fẹ́ gbé mọ́tò wá láti Benin nísìn, wọ́n ní í lára, but ẹ̀yin gangan lẹ̀ tí wọ́n á ní àwa lára pé n táwa sọ yẹn kò make sense. Ṣé o mọ̀ pé tá bá ti gba country wa, immigration officer tó máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ kò ní sọ òyìnbó mọ́, Yorùbá lẹ́ máa fi sọ̀rọ̀, à lè gbọ́ra wa yé dáadáa. Kò yẹn ọ̀mí ìpọ̀ máa rófin, òfin máa wà, system máa wà. Ìyẹn la ṣe sọ fún yín pé country la fẹ́ gbà, kò ń ṣe àdúgbò kan Ìyá lórí burúkú tó ń pè ní Dúpọ̀ ní tìrì, the fucking bastard tó dé, tó ń da gbogbo ẹ̀rú, tá à ń sọ fún yín pé bá ṣe fẹ́ gbà á, ó ní process, but wọ́n jókòó, wọ́n sọ jágbajàgba lórí platform wọn, wọ́n ń disturb brain yín. But ẹ̀yin tí ẹ dúró tán, ẹ fọkànbalẹ̀. Àwọn tó ń ṣe APC, wọ́n máa sunkún. 4 years táwa náà yìí, ẹ sun ẹ̀jẹ̀ ni mo sọ fún yín. Ẹ máa wọ́wọ́ ilé ẹ̀ ní rí ọmọ yẹn fẹ́ bímọ ẹ̀ nílé ẹ̀ ní ṣèkó mọ́gánmọ́ níbi tá a dúró dé nísìn, nítorí pé owó èèyàn wá sílẹ̀ àárọ̀ yìí nísìn. The pound sterling, ẹ jẹ́ kí n wò ó. Woman kan máa ń send ẹ̀ sí mi láràárọ̀, even though bá àlówó ta fẹ́ send sílé, kí èèyàn kan má dẹ̀ pè mí fún owó kankan, àlówó ta fẹ́ fẹ́. Èmi gan, media mi need owó rẹpẹtẹ. I need more than £20,000 tó bá possible láti fi engineer ta gbé dání, but it's not gonna come straight away like that. We need more than £20,000. Media ń ṣiṣẹ́ kékeré rárá. Tẹ́ bá fẹ́ máa rí 24 hours transmission, we will need to inject money into it. A dẹ̀ fẹ́ gbowó lọ́wọ́ àwọn olóṣèlú. Tí bá ní mo ní £20,000 nísìn, ṣèbí Ṣèyí Tinubu, ilé $11 million ló rà. Ẹ fi pé tí bá sọ pé mo ní ìdówó nísìn, á ní mo kàn máa sáàbù wọn ni, à ní lè ṣe lè tà ń ṣe mọ́. And that is why TVC ò ní sọ òótọ́ fún yín lójoojúmọ́. Gbogbo 24 hours tí TVC ń ṣe, irọ́ ló ń pa fún yín. Gbogbo 24 hours tí Channels Television ṣe, irọ́ ló ń pa fún yín. Ó dà pé AIT ló dà pé ó wà a little bit balance. AIT nìkan ló wà a little bit balance. Mo bọ̀, ẹ jẹ́ n lọ wo ohun tí woman yẹn send wá láàárọ̀ yìí. Àárọ̀ yìí nísìn, tí bá fẹ́ send owó lọ sí Nàìjíríà, Nigeria rate today is ₦960, and I'll show you kí lè bá mọ̀ pé n tí mò ń sọ tòótọ́ ni. Let's finish this first.
Restructuring. This country that is already shot to pieces.
Nàìjíríà tó ti shot to pieces, 2017 ní fídíò tẹ́ ń wò yìí. Nàìjíríà tó ti shot to pieces, òun lẹ́yìn wá fẹ́ sọ pé ń ṣe democracy. Àwọn gómìnà yìí láàárọ̀ yìí nísìnyí, gbogbo wọn máa ṣe attention, moderation, menstruation, acclamation. All lies, is all lies. Ìwọ jí láàárọ̀ nísìn, o jí, o ò ṣe kankan, o kàn ń sùn, ò ń jí, o wá ń wá bàbá kan tó lọ máa dúró sábẹ́ ilé ẹ̀, tó máa ní ẹjọ́ sà, bàbá sà, aláyé sà, tẹ̀mí mọ́lẹ̀ kó tó kọjá, and you think that is a lie. Àwọn kan ní wà òkè lóòótọ́, kò ń ṣe gbogbo ẹni tó wà Nàìjíríà ló lórí burúkú, but mo sorry láti sọ, olórí burúkú ló pọ̀ ní Nàìjíríà nísìn. Kò ń ṣe pé mo sorry gan láti sọ, nítorí pé ìlú tó fún yín ní access sí the basic things of life, ẹ ti di olórí burúkú. Ìyẹn lẹ ṣe wọ́n wá prayer láti fi rectify ẹ̀. No, prayer ò lè rectify yẹn. No, prayer kọ́ ló máa rẹ̀. Ẹ bá lọ sọ́dọ̀ Genesis lójoojúmọ́, ẹ bá máa lọ sọ́dọ̀ ìyá àdúrà, mo nífẹ̀ẹ́ ìyá àdúrà, ìyá àdúrà ò lè solve gbogbo problem tó wà Nàìjíríà. Kẹ lọ sọ́dọ̀ ìyá àdúrà lójoojúmọ́ kò lè solve problem yìí, because we are talking about a whole Yorùbá country, a whole Yorùbá state. Mélòó ni ìyá àdúrà fẹ́ ṣe níbẹ̀? Á ṣe wọ̀nba tó lè ṣe. Philanthropist ò lè solve gbogbo problem ìlú tán. Country fúnra rẹ̀ gan láti máa ṣiṣẹ́. Philanthropist kọ̀ máa wá sort it out díẹ̀díẹ̀. Ẹ báyà máa lọ tò sọ́dọ̀ Kokun Foundation. I don't have any problem with all these individuals, but it's a fact, it's a fact, Nigeria is holding us back. Ẹ̀gbọ́n tí comedy sọ lẹ́ǹkan yẹn, èèyàn kan náà káwọn kan renew resident permit àwọn, ó cost àwọn ní £4,000. So kí la fẹ́ máa ṣe nílùú ìgbọ̀nsẹ̀ mọ́ nísìn níbi tí a ti dé nísìn, àwọn táwà ní UK? No, kí la fẹ́ máa ṣe? Ká jí làárọ̀, ká lọ sí hospital, ká lọ ṣiṣẹ́. Ká jí làárọ̀, ká lọ sí ibi iṣẹ́. Oríṣiríṣi ẹ̀sẹ̀ ló wà. Àwọn náà, àwọn kan ṣiṣẹ́ factory náà nílùú yìí, àwọn kan mọ́tò ló ń wà, àwọn kan Uber ló ń wà, àwọn kan nurse, àwọn kan doctor láwọn tó kàwé díẹ̀, àwọn kan wà ní private sector, àwọn òṣìṣẹ́ kan dẹ̀ wà ní government. Iṣẹ́ government ni pé tó bá jí làárọ̀ ní tí wọ́n lọ sí council, wàá jókòó sínú ọ́fíìsì, èmi á wá pè wọ́n, "Hello." Tó bá wá pè, á tún máa sọ òyìnbó sí ẹ, wàá máa, "What's your name?" "Tèmítọ́pẹ́." "Tèmítọ́pẹ́, ẹ káàárọ̀ mà." Kò ní fẹ́ sọ Yorùbá sí ẹ, torí pé á rò pé òun fẹ́ ṣe favour fún ẹ. Wọ́n pọ̀ báyìí nínú yìí o, wọ́n pọ̀ náà. Àwọn ọmọ Yorùbá, àwọn ló ń ṣiṣẹ́ ní council jù, especially ní gbogbo South East. Tó bá kí wọn pé ẹ káàárọ̀ ń bẹ yẹn, pọ̀ nídẹ̀ lóhùn, torí wọ́n feel pé àwọn ìgbà tó ti sọ èdè sí wọn yẹn, ó fẹ́ favour ni. Ní táwọn Somalia yẹn fi better wa nìyẹn. Somalia máa ń kóra wọn jọ ni, wọ́n máa ń kóra wọn jọ ni nínú community wọn. Ara tí bàbá Dr. Kèbí ọ̀run kò sí narrative tó fẹ́ change nìyẹn.
Ti wà nínú system tí yà ń jẹ wá ní bíbá ẹ ní embassy. Olórí burúkú ní embassy ta ní ní bíbá. One bastard ni, kò sí kan àfi tí Tinubu bá yọ àwọn Fúlàní tó wà ní immigration gangan. I am not talking about the high commissioner, ọmọ Yorùbá ni ìyẹn, kò dàbí figure head ni bàbá tó wà ń bẹ̀ kókòsù kó jí, ó kàn ṣe figure head ni. Àwọn málà ló wà nídìí passport. Tinubu gbọ́dọ̀ yọ Haúsá tó wà ní immigration yẹn, ó gbọ́dọ̀ yọ ẹbọ̀bọ̀ tó wà níbẹ̀, kó fi ọmọ Yorùbá síbẹ̀. Àfẹ́ ọmọ Haúsá kankan mọ́ tó ń control passport section ilẹ̀ Yorùbá ní, I mean, ní ilẹ̀ Nàìjíríà for now, títí tá a máa fi break ìlú yẹn. The same thing is happening around the world. Ẹ̀yin tẹ́ wà ní Libya, ẹ̀ ní access láti lọ sí embassy yín. Ẹ̀yin tẹ́ wà ní United Arab Emirates. So what is the essence of this Nigeria gan? Kí ni essence democracy gan? And I hope Tinubu will sit his house quickly and push all these things kó tó di pé Nàìjíríà máa pín, nítorí pé Tinubu gan fúnra rẹ̀ ò lè stop pínpín Nàìjíríà. In tó lè ṣe ni pé ó lè slow it down, ó dẹ̀ lè negotiate pẹ̀lú wa. Tó bá dẹ̀ náà òun fẹ́ negotiate ṣé kìíní, by the time tó bá complete tenure ẹ̀ lọ́dún 4, á padà wá náà fọ́dún 4 míì tó bá fún déédéé. Gbogbo tó lè lò láyé àti lọ́run, kọ́lọ́n bá fún lẹ́mìí gún wà tàlàáfíà, ọdún 8 ni. But for now, ọdún 4 ló sì ní lọ́wọ́. So gbogbo táwọn sọ fún yín tẹ́ ń rò pé ẹ kíní yìí máa ó máa pẹ́ ká tó gba country, no, country ò ń ṣe tó máa pẹ́. Ẹ lọ sí embassy níbí bá olórí burúkú málà ló wà níbẹ̀. The way of being disrespect àwọn Nigerians, àwọn the same fucking Nigerians yìí, bastard, ẹ tún máa point finger sẹ́mi. Èmi pariwo pé ní embassy yìí níbí bá olórí burúkú ní gbogbo wọn látòkè délẹ̀. That motherfucker embassy tó wà ní Nigerian High Commissioner yẹn, èyí tó máa point finger sábà tá à ń ṣe Yorùbá nation. Kò dẹ̀ sẹ́ tó kò ń ṣe gbogbo ọ̀nà ló ní British passport, kò ń ṣe gbogbo èèyàn ló lè gba British passport. Ẹ̀yin kan sì nídìí tó ń pè ní Nigeria passport láti fi move, because kò sí bó ṣe fẹ́ travel láti UK lọ sí Nigeria, ó máa lo passport. Kò síbi kankan tí o fẹ́ travel lọ tó ní nídìí passport. Ìyẹn la ṣe sọ fún pé olórí burúkú Dúpọ̀ Onítìrí tó dé tó ń sọ fún pọ̀ tí gba control lòṣù, olórí burúkú motherfucker, ọkọ ẹ̀ náà ló dá wàhálà sílẹ̀ ní sí bomb bastard. Ètò tèmi yìí, ẹ má yẹ káwọn ọmọ kéékèèké gbọ́, ẹ̀yin àgbàlagbà náà bá sọ̀rọ̀. Kò dẹ̀ sí nǹkan tó rọ̀ pẹ̀lú F word. F word is just a normal word. Olórí burúkú Dúpẹ́ Onítìrí wọ́n sọ fún ipò tí gba country pẹ̀lú àwọn sọ ẹ̀kọ́ níbẹ̀. Wọ́n wá manipulate everybody, wọ́n manipulate mind yín. Ẹ mọ̀ tó pè ní country ni. So Tinubu, you have a lot of work to do until we break that country with negotiation. Eléyìí ò ń ṣe violent negotiation ni, àjọ máa jókòó. Tó bá dẹ̀ sọ pé òfin bá wa jókòó, no problem. Tó bá tásìkò, àtúbọ̀ sójú títì padà, á bẹ̀rẹ̀ protest wa. Bomb bastard.
I don't think that's what we want. But they are always talking about giving Nigeria a chance. The patience of Yoruba with Nigeria has come to an end.
It has come to an end, but the Yoruba people, àwọn olórí burúkú, gbogbo àwọn governors yín látòkèdélẹ̀, gbogbo wọn pátápátá, they are motherfucker, they are bastard. Àwọn gangan ni wọ́n gbòdì wa nísìnyí. Àwọn ni wọn ò fẹ́ jẹ́ ká tẹ̀síwájú because wọ́n play politics pẹ̀lú orí wa, orí adé tọ́nà fún wa báyìí tí a fi wá ń jìyà níta. Ǹjẹ́ mo yà tá à ń jẹ níta ṣá? Ẹ̀yin tẹ́ wà nílẹ̀ rò pé nìkan lè ń jẹ̀yà ni? No, ṣé ẹ máa ń fi pé ẹ̀yin nìkan lè ń jẹ̀yà ni? Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tó wà níta. Àìmọye àwọn sisters yín, àwọn mothers yín, mummy wa kan sì pè mí, wọ́n wà ní Amẹ́ríkà, wọ̀ níwèé. How can somebody be in America kò níwèé? Nítorí pé ó kúrò Nàìjíríà. Mo tẹ̀ sọ pé èmi tẹ̀ dúpẹ́ pé mo kúrò Nàìjíríà at age 20. Mo pity gbogbo àwọn bàbá tó kúrò ní 50, 60. Kábíyèsí Lédùmarè, ẹni tó bá kúrò ní Nàìjíríà tí kò kúrò ní at the appropriate age tèmi kúrò, forget it, ò lè gbádùn, forget it, nítorí pé body yìí náà ní ó ní stamina tó lè ṣe. Ariwo tí mò ń pa nísìn, tó bá dé stage kan, mo gbọ́dọ̀ cut it down. Kò sọgbọ́n ẹ̀, torí pé èmi náà ti pé 40, tí bá ti ń lọ sí bíi 50. Ṣé ẹ fẹ́ kí n tó máa pariwo báyìí lójoojúmọ́ lórí social media ni? Ṣé o mọ̀ pé bí wọ́n bá ṣe ń dàgbà sí, ó ní o gbọ́dọ̀ máa control heartbeat ẹ, o gbọ́dọ̀ àtẹ̀dúpẹ́ báwa tẹ̀ wà nínú system tó ṣiṣẹ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ sí nínú system tó ṣiṣẹ́ rárá, I just pity your life. Mo pity life yín. Torí ẹ̀ mo sọ fún yín pé tó bá ń gbọ́ nǹkan tí wọ́n sọ, tó bá lọ sí ṣọ́ọ̀ṣì yàdúrà tó ń sọ fún ẹ pé Nàìjíríà máa da, sọ fún wọn pé mo sọ pé irọ́ ló ń pa. Bẹ́ẹ̀ ni, tó bá lọ sí church Genesis, tó bá sọ fún ẹ pé Nàìjíríà máa da, sọ fún ẹ pé Kóìkì ní irọ́ ló ń pa. Tó bá lọ sí church bàbá Jíyọ Adébóyè, tó bá sọ fún ẹ pé Nàìjíríà máa da, sọ fún ẹ pé irọ́ ló ń pa. Tó bá lọ sí ti Kúmóyè, tó bá lọ tí Akéwùgbà Gold bá ní Nàìjíríà máa da, ẹni Kóìkì sọ pé irọ́ ló ń pa. Every single one of them mọ̀ pé irọ́ làwọn ń pa. Kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà. Irọ́ ni gbogbo wọn ń pa. Kò sí nǹkan kan tó ń jẹ́ Nàìjíríà. Àwọn ni the remaining 3% tó ń dá wa dúró. Àwọn yẹn ni the remaining 3% pẹ̀lú àwọn olóṣèlú. Àwọn gangan ló ń dá wa dúró. Àwọn ni wọ́n jẹ́ ká move síwájú.
And this is the reason why we are saying democracy tó ń celebrate lẹ́nu, irọ́ ló ń pa fún yín o. Kò sí nǹkan kan tó ń jẹ́ democracy. Democracy is dead gone. Maybe we should listen to this as well.
If you don't allow we Biafrans to go, that zoological republic called Nigeria will be a worse place than Somalia. And today it is happening. And if you have not applied for your Somalian visa, please try and do so. Should I say Somali visa? Try and do so as quickly as possible because the zoo is on the path of destruction and there is nothing man can do to reverse it. Mark today's date and what I'm telling you. Nigeria will be destroyed beyond human comprehension.
Ɗauki Dr. Hadiza Sabuwa Balarabe ke zama mataimakiya ta 2019. Ina gaya musu cewa na ɗaya, na tsaya na yi lissafi, yawanci waɗanda ba musulmi ba su zaɓen jam'iyyarmu. Yawanci. Saboda haka me yasa zan ba su mataimaki? Na yi lissafi za mu iya cin zaɓen ba tare da mun ba su ba. Na ɗaya kenan. Wannan siyasa ne, so kake ka ci zaɓe. Kana neman mutanen da za su zaɓe ka. Mun tsaya mun duba tun da aka fara demokradiyya, mun duba inda muke cin zaɓe da inda ba ma ci. Mun yi wannan lissafin a siyasance kenan. Amma na biyu, abin da muka so mu nuna, kuma cikin shekara 4 na alhamdulillahi mun nuna, shine gwamnati wanda gwamna musulmi ne, mataimakiyar gwamna musulmi ne, SSG musulmi, chief of staff musulmi, kwamishinan kuɗi musulmi, ba zai cuci Krista ba a Kaduna. Kuma duk inda muka je muna gaya musu cewa eh, haka ne, duk saman gwamnatinmu eh musulmi ne, amma akwai Christian guda ɗaya a jihar Kaduna da zai fito ya ce an zalunce shi ba a ba shi hakkinsa ba? Akwai gundumar da ba mu gyara makaranta ba? Akwai gundumar da ba mu yi asibiti ba? Akwai inda ba mu je mun yi hanyoyi ba? Akwai inda ba mu taimaki manoma ba, ko sun zaɓe mu ko ba su zaɓe mu ba? Mun ba kowa hakkinsu. Of course, Kubau sun fi zaɓen mu, saboda haka zan je Kubau in ɗan ƙara musu wani abu. Ko? Domin sun zaɓe mu, abinda zan ba Jaba zan ƙara ma Kubau, tunda Jaba ba su zaɓe mu ba, amma mun ba su hakkinsu. Kuma abinda ku limamai da ulama kuka koya mana kenan, shugabancin musulunci na adalci ne. Annabi sallallahu alaihi wasallam da sahabbai ya zauna da wayanda ba musulmi ba, da Yahudawa, da Kirista, da wayanda ma kafirai ne, amma suna ce mishi amin don yi musu adalci. Sayyidina Abubakar, Umar, Uthman, Ali, dukkansu sun yi musu adalci. Ba wanda zai ce don shi ba musulmi ba ne an take hakkinsa, sai dai dama wanda ya fi son ka za ka ɗan ƙara mishi, amma ba za ka ɗauki hakkin wani ba. Kullum ina tambayar su, ko da muka je muna kamfen wannan zaɓen, suka ce kaza kaza, in ce eh, gaskiya ne, muna neman wanda za su yi aiki ne, ba mu duba addinin. Of course muna duba addini, amma ba zan faɗi haka ba. Amma abin da nake tambaya, wa aka zalunta? Ka tashi ka gaya mana in gwamnatin nan ta zalunce ka. Ba ansa. Sai dai kawai ka ce da ka saba iskanci, ka saba kashe mutane, mun taka ma birki, ko ka saba rufe hanya, mun ce in kai haka ga abin da zai biyo baya, kuma ka san za mu yi.
And that is El Rufai there, yabbing and preparing your mind for the Fulanization that is going to happen. You might say it's not going to happen. It's okay. I argue. But one thing is, you are not in democracy. Mo kí gbogbo ẹlẹ́ẹ̀kan sí àtọbìnrin àtọkùnrin. Let's go back again and just read a little bit from our professor engagement. But before that, this was how it all started when he started preparing our mind. But Nigeria tẹ́ ń sọ yìí, ó ti late. Let's let Nigeria go and then we can prepare for the future. Future sí nínú Nigeria mọ́. I know a lot of you don't like that, but kò sí future mọ́. N tí El-Rufai sọ bẹ́ẹ̀ ni pé Wọn ò ní ever ever jẹ́ kí Christian jẹ governor ní Kaduna. Kò sí bẹ́ẹ̀ ṣe lè gbìyànjú tó, ẹ̀ ní lè jẹ governor. I'm sure they have a better agenda by the time tó bá padà sí power. Tí Tinubu bá ṣe tán, Tinubu máa change so many things, but tí North bá padà dé, just àbí Tinubu náà ṣe ń ṣe nísìn tó máa change nǹkan, bí president mi bá débẹ̀, the same thing. Buhari ò lè pàṣẹ mọ́ nísìn. Àṣẹ tí Buhari lè pa, ó ti ṣe for 8 years. Tinubu ló máa pàṣẹ nísìn. Kọ́lọ̀ jẹ́ kó lè pa àwọn àṣẹ tó lè work kí Yorùbá lè fi tètè kúrò. But it's not a Yoruba president, it's a Nigerian president, but there is an advantage that is just there. But tó bá miss advantage yẹn, then the North will deal with every single one of us. Ẹ̀gá gbọ́lé.
The Yoruba-speaking tribe of Nigeria has been accepted as the 45th member of the Unrepresented Nations and Peoples Organization. Leader of the Yoruba World Congress, Professor Banji Akintoye, says the membership represents a very important step in the collective quest of well-meaning Yoruba people to achieve the goal of dignity and self-determination.
It is my great pleasure and pride to inform you that the Yoruba Nation has been admitted to the membership of UNPO. UNPO means Unrepresented Nations and Peoples Organization, with its headquarters in The Hague. The UNPO expressed their gladness to welcome the Yoruba Nation as a new member of UNPO, and they are looking forward to working with us. It is important because it is a great stride and it represents a very important step in our collective quest to achieve the goal of dignity in the country in which we live, and also to achieve the goal of self-determination for our nation. Our Yoruba nation now has a voice on the international stage via the machinery of the UNPO, which maintains a permanent presence before the United Nations and before other international agencies like the European Union, the African Union, the United States government, and the governments of various other countries across the world.
The Yoruba-speaking tribe of Nigeria has been
A dúpẹ́ lọ́wọ́ bàbá wa Alànà Professor Adebanji Akintoye. Now let's read again. I'm not going to play you anything of Tinubu this morning. So if you're looking for Tinubu video and tó sọ láàárọ̀ yìí, I am not interested. Ẹ lọ sórí channels AIT, ó wà níbẹ̀. Ẹ lè lọ sórí social media. We are not discussing Tinubu here. We are more of saying to you, ẹ ní democracy kankan. Democracy is dead, dead, gone long time ago. Democracy as per Muki Yawa Iyabo, thank you so much, and the rest of you. As Fela said, gbìyànjú kan ṣe sẹ́ǹsì mi in the 80s, it is demonstration of crazy. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi tó ń wo program yẹn tó send the WhatsApp sí mi. Mo kí ọmọdé, mo kí àgbàlagbà. Like I said, this program morning is more for the adult. Ẹ máa ká àwọn kékeré wò because there's a lot of swearing inside the program, as we said earlier. Now let's come back straight and talk about a little bit more èyí tí bàbá Akíntóyè sọ fún wa àti ìdí tí a gbọ́dọ̀ kúrò nínú Nàìjíríà. So I'm not going to go into everything again. I come highlight it. So I'm going to highlight from ibi tí bàbá ti sọ̀rọ̀ ní page 2 moving further. This man-made contortion of order demonstrate the fundamental bankruptcy. Ṣe rí bá ọ̀rọ̀ bankruptcy yẹn, Nàìjíríà ti jẹ gbèsè débi pé, yeah, I saw that a female officer committed suicide ní Lagos State. Kọ́lọ́n kó dúró ti family ẹ̀. Wọ́n bọ́ ipa tolú lọ parọ́ tilé náà nìyẹn. Nigeria is a crazy country, but so many Yoruba people are still believing in that shit hole. Bankruptcy, kí ló ń pè ní bankruptcy? Gbèsè, debt. The debt tó wà lórí Nàìjíríà bá ṣe ń sọ̀rọ̀ lẹ́nìí, gbèsè tó ń bẹ nínú ọrùn Nàìjíríà, Bọ́lá Tinubu ò lè sort it out. Kódà according to bó ṣe sọ fún wa, wọ́n náà máa take 40 years. I will be in my 80s tabatẹ̀ máa náà fẹ́ rí gbèsè yẹn san, which could likely. But àwọn kan béèrè pé ṣé tá a bá wá kúrò ní Nàìjíríà, gbogbo àwọn gbèsè yẹn kọ́? Àwọn yẹn, there are things that will be dealt with between our new government and the Other government of wherever, whether Nigeria ṣì fẹ́ keep ara ẹ̀ about other countries, I mean about other areas as well. Ṣé rí, the most important part is for àwọn olóṣèlú wa to accept that Yorùbá country tá à ń fẹ́ yìí, yes, ó gbọ́dọ̀ ní ètò, ó gbọ́dọ̀ ní process. Kò ń ṣe tí olórí burúkú dagboru woman tó ń pè ní Dúpẹ́ Onítìrí tó ń kàn sọ pé òun ti gba country fún yín. Ibo ló ti gbà sí? Ọ̀nà àdúgbò ló gbà sí? Jọ́nà ṣàṣà ló gbà sí àbí Agége? Kódà bóun kan ṣe wà gan, kò lè control gbogbo àwọn tó wà lágége. Wọn ò bí Dúpẹ́ da kó control àwọn tó wà lágége kóun ti gba country. Torí social media tó ti rọra ń sọ ní just 2% náà ló ti máa sọ, kò dé sàlẹ̀, kò dé sàlẹ̀. And this is why ta ṣe sọ fún àwọn tí brain yín wọ́n ti fìṣó gbá etí gbogbo yín. Dúpẹ́ fúnra rẹ̀ gan ò lè gba Agége. Agége, kó lọ sọ fún wọn lágége kóun ti gba country. Olórí burúkú woman, kó lọ sọ fún wọn lágége pé a ti gba country o, a dẹ̀ máa take over local government Agége, kó wá rí bọ́ ṣe máa yọ nǹkan sí lára. Bomb bastard. Bàbá Akíntóyè jẹ́ kó mọ̀ pé ká mọ̀ pé the essential non-sustainability, tó bá sọ pé nǹkan ní sustainability, nǹkan tó fẹ́ dàbí kó bá, but non, tó bá ti lè fi non sí, àwọn òyìnbó ńláńlá ni. So tá a bá sọ pé non sustainability, non sustainability, non sustainability, tó bá sọ pé non sustainability, mo bọ̀ fẹ́ lọ mú meaning ẹ̀ jáde fún yín. Mo kí gbogbo alẹ́ nǹkan sí i. We're pressed with time, but we're still okay. Mo kí every single one of us. I can't mention all the names this morning. Tó bá ní sustainability, non-sustainability, sustainability àbí non, non, sustainbi, then t bility. Kí ló mean? The state in which human consumption or activities exceed the ability of the ecosystem to replenish over time. Ojoojúmọ́ lẹ máa máa jí, ẹ máa máa expect hope. Hey, hope 93 yìí òun náà la so kò sí nǹkan kan tó fẹ́ move nínú Nàìjíríà mọ́. Tá a bá wá fẹ́ lò ní example, kákọ̀ fi buttress tí bàbá Akíntóyè sọ ní bíbà, because wọ́n ti sọ fún wa pé bankruptcy, àti mọ̀ tó ń pè ní bankruptcy. Tó ti bá lọ sórí English dictionary láti lọ wá bankruptcy, kí ni meaning bankruptcy láàárọ̀ yìí? Tá a bá sọ pé nǹkan bankruptcy, kí ló mean? Kí ni meaning ẹ̀?
Bankruptcy.
Again.
Bankruptcy.
Tá a bá ní tí bá sọ fún ìwọ ọmọ Yorùbá tó ń bẹ mi, tó ń wò mí, ìwọ ọmọ tó sọ pé òun ṣe ọmọ Yorùbá Nàìjíríà nìyẹn.
Bankruptcy. Bankruptcy. Bankruptcy.
The state of being bankrupt, Nàìjíríà ti wà bankrupt, kò sí owó kankan nínú Nàìjíríà mọ́.
Bankruptcy.
What happened when a person declare bankruptcy? A ti declare Nàìjíríà bankruptcy, kò ń ṣe mi o. IMF, World Bank, wọ́n ti sọ pé Nàìjíríà is bankrupt. So tá a bá wá sọ pé tá a bá declare ìlú as bankruptcy, when you file for bankruptcy protection, a discharge from the court will relieve you of your obligation to repay your creditor for certain debts. Nigeria is already bankrupt. Kò sí owó kankan tó fẹ́ fi run the government. So ìdí tí ara ṣe ń nìwọ́ lójoojúmọ́, ó wá ń fìpè ara tó ní ẹ̀ yẹn, ìyá ẹ̀ ló ń ṣe ẹ́, bàbá ẹ̀ ló ń ṣe ẹ́, ẹ̀gbọ́n ẹ̀ ló ń ṣe ẹ́. No, irọ́ ni gbogbo yẹn. Má jẹ́ kí gbogbo wọn fún ẹ ní pàbú, because kò sí owó láti fi yẹn kan ti send message mi láàárọ̀ yìí nísìn: "Ẹ jọ̀ọ́, ẹ mo fẹ́ sanwó ilé ẹ landlord mi." Ṣé ó yẹ kí ọmọ Yorùbá máa pariwo pé landlord ń disturb òun? Òun lélẹ̀ nísìn, message yẹn lélẹ̀: "Good morning, sir, how are you doing today and how is your family?" Tó bá ti ń kí ń bẹ̀ yẹn, owó ló fẹ́ béèrè. "Sir, please, I really need your assistance. My landlord has given me 7 days to quit out of my apartment due to my late rent. It will lapse on Friday, sir. I beg you of your support." Èmi gan ní house rent tí mo ní láti san ní bíbá. Ẹ gbọ́ mi, èmi gan ní house rent tí mo ní láti san. Ṣe fi pọ̀ fẹ́ nílé tí mo gbé yìí? Ṣe fi pé mortgage nílé tí mo gbé yìí? Ṣe fi pọ̀ fẹ́ ni? And these are the reason why tó bá jẹ́ pé ìjọ tí wọ́n ń kọ́lé bí àwọn tó kọ́ ní ilé Jákàndé, irú arákùnrin nísìn kò gbọ́dọ̀ máa sọ pé òun ò lówó lé san. Ara ìyà tẹ̀yìn ọmọ Yorùbá, kódà Ìwọ tó ń gbélé face me I face you, o ò ní rí ₦3,000 láti fi sanwó ilé face me I face you yẹn. Wàá lọ ru pọ́npọ́n láti àárọ̀ títí di ìrọ̀lẹ́, wàá fún ẹ ní ₦2,000. Ìtí mo mọ̀ ni gbogbo ọ̀nà Ìláró yẹn, kò sí iṣẹ́ kankan. Àwọn àbúrò mi kan wà níbẹ̀, tó bá lọ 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 títí báyìí, tó bá máa fi dé báyìí, ó máa knock ni. Tí bá béèrè pé ló lọ fún ẹ, á ní ₦2,000. Á lọ ṣe iṣẹ́, ó dẹ̀ ti kọ́ṣẹ́ bọ̀. Nígbà tí kò bá ní system òkè, tá a bá ní kan alágbá ṣọ́ọ̀bù fún, ṣé a tún máa rán owó generator lójoojúmọ́? Don bastard country. Ẹ jẹ mo yóò yà gbogbo gbèríko woro sí woro, ẹ jẹ́ ìyà yẹn kò ń ṣe kékeré. Tá a bá wá fẹ́ lo kí ló ń pè ní non-sustainability, the example of unsustainable resources are fossil fuel. They come from the earth, are not reusable and will someday be dilapidated. Agricultural practice, land conversion. So Nigeria, bí bàbá Akíntóyè ṣe sọ sí bíbá, is a non-sustainability of the Nigerian state, which our brother Tinubu ó ti ka the first speech ní June 12. Aka títí aka ó dà pé mẹ́rin ló máa kà bí aka tọdún yìí, aka tọdún tó ń bọ̀, aka tọdún míì, adẹ́ka ti last one. A ṣètò wá jáde padà pé ẹ̀ tí wá dìbò fóun. Ambition tiẹ̀ ló ń lé. Ambition tí Tinubu ń lé kò ní impact nínú ayé tiẹ̀. Kò ń ṣèpè nítorí pé Nàìjíríà ní problem. Ara problem yẹn nìkan tí ń tọrọ owó nísìn, òun fẹ́ sanwó landlord òun. Ṣé tí bá sanwó landlord fún nísìn, tó bá tún di next year, because kò ní iṣẹ́ tó ń ṣe, because tí wọ́n bá ń ṣiṣẹ́, ó yẹ kó lè sanwó ilé náà. Ẹni tó bá ń ṣiṣẹ́, ó yẹ kó lè sanwó ilé. But nígbà tí ẹ níṣẹ́, mo dẹ̀ sọ fún yín pé ẹ lè rí iṣẹ́ nínú Nàìjíríà. Kò ń ṣe èpè. KPMG sọ fún wa pé ní ọdún yìí, èmi ò mọ ọdún tó ń bọ̀, KPMG ó ní Nigerians will never get a job because industry ò sí, kò sí industry, kò sí iṣẹ́. Nigeria faces a major, tá bá pè nǹkan ní major challenge as KPMG, ó jẹ́ ká mọ̀ pé kò ní sí iṣẹ́ kankan nínú Nàìjíríà. If anybody is telling you that there will be job, they are telling you lies because nobody has prepared you. Òun lélẹ̀ ìtí KPMG sọ lélẹ̀. KPMG said Nigeria faces a major challenge. Bola Tinubu ò lè resolve challenge yẹn, at least for the first 2 years. Tó bá tẹ̀ máa náà fẹ́ ṣe anything, ó gbọ́dọ̀ dé, ó máa jẹ́ the third term, which is the first year. Ó sì wá bó ṣe fẹ́ stabilize the country nísìn, because Nigeria float lọ́wọ́lọ́wọ́ nísìn. So Bọ́lá Tinubu fẹ́ stabilize ẹ̀, ìyẹn ló ṣe yọ subsidy, because subsidy yẹn, wọ́n san £380 billion, no, naira, I take that back, 880 billion ní owó tí wọ́n san ní every month. Ní last year, Buhari san $10 billion, yes, ni wọ́n san fún subsidy. And maybe we should just check how much was paid subsidy Nigeria. The Nigerian National Petroleum Company Limited on Friday announced that the country is now spending over 400 billion monthly. Èèyàn kan wọ́n ń tọrọ owó lé. That is why I said gbogbo wa la máa jẹ breakfast. Àtiwọ́ tó wò mí, àtiwọ́ tó wò mí, ó máa jẹ breakfast. Kó o lè ríṣẹ́, kó lọ sí gbogbo ṣọ́ọ̀ṣì àti mọ́ṣáláṣí, kọ́ dífá fún ẹ. Kódà Ọlọ́run jẹ́ tẹ̀lé kó tẹ̀lé owó fi ṣe ètùtù. Ìfẹ́ tó bá tẹ̀lé owó fi ṣe ètùtù ni, bìkọ́ tó bá dífá fún ẹ, gbọ́dọ̀ ṣe ètùtù ẹ̀. Bí ṣọ́ọ̀ṣì gan máa ní kó wá ṣàdúrà, ò lè ríṣẹ́. Ariwo tó ń tí gbogbo àwọn ṣọ́ọ̀ṣì pa lórí social media yẹn kò ràn tó wà Nàìjíríà. Irọ́ ni gbogbo ẹ̀. Ariwo tó ń pa, ariwo tá à ń pa yẹn nínú orí online tá à ń ṣàdúrà lójoojúmọ́, gbogbo ẹni mò ń follow, kò lè sort problem tó wà nínú Nàìjíríà because kò sí industry. Nigeria is not an industrialized nation. It's a bastard country that has held us back for the last 63 years. Ẹ wá ń lọ sínú church meeting àti àgbípa àwọn tó wà l'abroad, ẹni tó ń wàwé, ẹni tó mọ ẹ ti fẹ́ yàwọ́, oríṣiríṣi problem ló wà l'abroad. Ẹni tó kọ ẹ ti fẹ́, ó ti fẹ́ lọ máa bá obìnrin mi sùn níta, ó wá bó ṣe fẹ́ pè padà wálé. Ìyẹn làwọn ìyá yẹn ṣe máa kú lórí social media lọ́ṣàdúrà. There is nothing wrong in that, but ẹ̀yin tẹ́ wà nílé, àdúrà pé Ọlọ́run jẹ́ ríṣẹ́ yẹn tuntun ẹ̀dààmú, irọ́ ló pa, ò lè ríṣẹ́. Àdúrà pé Ọlọ́run jẹ́ ń lọ sí hospital kan tọ́jú mi, irọ́ ló pa. Tó bá rí tiẹ̀ ṣe, what about the rest? If we are spending ₦400 billion, ìdí tí Tinubu ṣe sọ pé no, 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 ah, eléyìí ò lè work mọ́, òun ò lè máa san 400 billion. Àwọn òwò ló ń gbádùn ẹ̀?
Àwọn olówó ló ń gbádùn ẹ̀. Gbogbo ilẹ̀ mọ̀ wọ́n, àwọn Ọ̀tẹ́dọ́lá, gbogbo wọn, àwọn marketers, àwọn olórí burúkú marketers. Wọ́n pera wọn ní marketers tó máa gbé epo dé orí sea. Èèyàn kan á dẹ̀ sign ẹ̀ pé òun rí pé wọ́n já epo yẹn wálẹ̀, wọ́n á dẹ̀ tún dá ship yẹn padà. Ship yẹn á lọ sí Cameroon, á lọ sí Benin, á lọ sí Togo, wọ́n á wá gbowó lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà. So Tinubu ní right láti stop subsidy. Kò mí pa ń support Tinubu, kò sí tó kàn pẹ̀lú Tinubu, but ó ní right tó ṣe yẹn. But right tó ṣe yẹn, ó máa knock gbogbo yín up completely. Forget it. O bá ní masters, àfi kó ya sá kúrò Nàìjíríà, o ò lè ríṣẹ́ o. Gbọ́ nǹkan tí KPMG sọ. KPMG has projected. Tó bá ní nǹkan projected, ara tí àwa fi sọ pé à ń project pé Yorùbá country nìkan ló lè ṣe, Nigeria is too late. Tá bá ní tá bá sọ pé béèyàn bá ní estimated or forecast, Bàbá Akíntóyè ti rí projection Nàìjíríà pé this projection is holding us back, kò jẹ́ kí a lọ síwájú, kò jẹ́ kí a lọ sẹ́yìn, àwa dá dúró sójú kan. Everybody wan pray. I don't understand, and that is why we are looking at the
Projected.
Kí ló mean? Something that is predicted. Ó mọ̀ ká à ń predict ni pé, hey, Nàìjíríà tá à ń tẹ̀lé yìí, democracy tá à ń play yìí, bó ṣe máa sọ pé wọ́n ń play democracy títí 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 until nothing is going to change. Estimated, something that extend beyond the rest. So if you are thinking that I said so, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ní ríṣẹ́ o. KPMG ló sọ bẹ́ẹ̀. Èyí tó dẹ̀ sọ lélẹ̀, KPMG forecast, KPMG has projected, not forecast, that Nigerian unemployment will rise by 40.6%. Ó dà pé ìtẹ̀wá ń lé ẹ rò pé lẹ́nu mo ń ṣe. Oh my God, mo kí ẹ ìyàwó mi, ẹ jẹ́ mo yóò yà. Kódà ìwọ tó mọṣẹ́ kọ́, ò ní rí lọ síwájú, torí pé kò ń ṣèwọ gangan, Nàìjíríà ló ń affect gbogbo yín. Kò ń ṣèwọ personally, ìlú tó ń pè ní Nàìjíríà yẹn, òun ló ń affect. So 40.6% of you in 2023, and from ó wá láti 37.7, so kàkà kó wá sílẹ̀, ó lọ sókè by almost 3%, because tá a bá fi three sínú 37, ó fún wa ní 40 automatically. So 3% rise. So wá bí pé Tinubu máa drop it down, because ìwọ tó ṣe tán ní university, expectation ni pé ó yẹ kó ti níṣẹ́ lọ́wọ́, ó yẹ kó máa ṣiṣẹ́. Kí èrò ẹni tó ń send message ni pé òun ò rówó san. So èmi nísìnyí, mo gbọ́dọ̀ gbowó jáde kí n sanwó fún, kí n sanwó lé. Èmi náà lówó lé mi, èmi gan lówó lé tí mo fẹ́ san ní UK. The slow, ó mọ reason tí kò ṣe sí àṣeyọrí nínú Nàìjíríà. Wọ́n pè pé the slow pace of economic growth. Economic growth yẹn la ṣe ń sọ pé a fẹ́ control resources wa. Going further sí nǹkan tí Bàbá Akíntóyè sọ, Bàbá Akíntóyè sọ pé the Nigerian culture of interpeople's hatred has almost totally destroyed all of this. Though Yoruba people were confidently living in a growing prosperity, but that was in 1960. But in 2023, Yoruba people are no longer living in prosperity. Ẹ lè live in prosperity because the system that is currently holding in Nigeria right now is not growing. Kódà UK gan, economy UK ó ń bounce ni, kò fẹ́ lọ sókè, kò fẹ́ wá sílẹ̀. Amẹ́ríkà, gbèsè tó wà nínú ẹ̀ kò ń ṣe kékeré rárá. I think last week làwọn Senate approve pé kó tún inject billions of trillions of dollars, torí pé America ò lè afford láti forfeit debt wọn, ó máa affect gbogbo àgbáyé pátápátá. So some of you don't understand the numbers, the basic things. Ìdí tó ṣe ń lọ sí market tí ẹja kosté àbí ẹja panla àbí pọ̀nmọ́ tó ń rà tó kúrò ní ₦500 tó ti di ₦800 is because kò sí economic growth. Ìdí tí o ṣe ń assume pé o ò lówó lọ́wọ́ is because kò sí private sector tó fẹ́ employ ẹ, àfi ìwọ tó bá gbé díẹ̀ sílẹ̀ tó dẹ̀ jọmọ tó gbọ́dọ̀ lọ́yàn tó da. Ẹ má bínú, o gbọ́dọ̀ nídìí tó da, o dẹ̀ gbọ́dọ̀ láti lè serve manager kan tó máa gbà sí fún ẹ níwájú nínú ọ́fíìsì. If otherwise, mo sorry gan, kò ń ṣe pé tẹnu mo ní. Mummy wa kan pè mí, she told me pé ní 1991 tẹ́mi wọ secondary school, wọ́n ní gbogbo àwọn set àwọn pátá káwọn tó ríṣẹ́, àwọn bá àwọn èèyàn sùn níbi iṣẹ́ yẹn ni.
Ní 1991 ní ilé yo, mummy yẹn pè mí ní láti Nàìjíríà. Wọ́n ní gbogbo àwọn sàwáwù àwọn pátá táwọn jẹ́ sisi ní 1991 táwọn fẹ́ wọbiṣẹ́, àwọn láti ní another relationship pẹ̀lú àwọn kan nínú ọ́fíìsì káwọn tó lè gbàṣẹ́ yẹn. Ìwọ wá ń sọ pé Nàìjíríà máa dà. Born bastard, níbo ló fẹ́ dá sí? Wàá máa jí sáyé, wàá máa rówó ra íńtánẹ́ẹ̀tì díẹ̀díẹ̀, wàá dẹ̀ máa wo tó ń lọ, máa lọ máa monitor Davido, monitoring spirit, máa monitor Burna Boy, máa lọ ṣe monitoring spirit pẹ̀lú wọn. You are wasting your time. We are talking about your life now. Life ẹ̀ lèmi wà after. Davido wà after life ẹ̀, ó ń gbádùn ayé tiẹ̀. Èyí tó bá lè ṣe, yes, he's a philanthropist as well, he's doing his best, but kò lè fix gbogbo problem. Ṣé uncle ẹ̀ ti fix Ọ̀ṣun State? Ṣé uncle Davido ti fix Ọ̀ṣun State tí Davido máa wá fix? Ṣé Davido ní Nàìjíríà ni? No, kò lè fix gbogbo problem yìí. He is enjoying his life. Yes, àwọn kan máa rí ṣe náà ẹ̀, púpọ̀ nínú yóò ní rí ṣe. Òní kọ́ mo sọ bẹ́ẹ̀. The slow pace, òun ni bàbá Akíntóyè sọ pé ní 1960 ilẹ̀ Yorùbá ń grow, prosperity wà. Most Yorùbá people now belong in Nigeria. Horribly culture of poverty. Inú poverty lẹ wà. A majority of you are living in poverty, tó ń pè ní ìṣẹ́. Inú ìṣẹ́ lẹ wà. Ìṣẹ́ yẹn ò dẹ̀ ní kúrò anytime soon, even with the Yorùbá man as a president. Ó máa dàbí ipò fẹ́ change ni. Kò sí gbogbo pé Tinubu kí ókè tó bá yọ Emefiele, kí ni àwa ní ṣe? Ó yọ Emefiele, family Emefiele wà òkè. Emefiele faragbá tó ṣe ni. Ṣé ẹ mọ̀ pé ìyàwó Emefiele, London ló wà ní àtàwọn ọmọ ẹ̀? So Emefiele kàn faragbá ni. Ṣé ní èlé lọ́fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ padà? So gbogbo yẹn gimmicks ni. Ok, ó yọ Emefiele and then so what? Ok, nígbà tó yọ Emefiele, kí ló kí ni? Ok, yes, a mọ̀ pé olórí burúkú nìyẹn. Ó ṣe burúkú nígbà tí ó kówó pamọ́, àìmọ̀ èèyàn ló kú, and then so what? Ẹ lẹ́yìn ìgbà yẹn kọ́? Ok, nígbà kí ló ti gbọ́ mọ́ nísìn? Ee, gbogbo àti ṣe fídíò eré Emefiele, ṣèbí private jet lọ́ fi gbé lọ wèrè. Ìwọ bá bẹ̀rẹ̀ Àbújá nísìn, ọlọ́mọdé onímọ́tò accident. Emefiele gan wọn, nígbà tí wọ́n lọ kọ́ àwọn ọmọ wa ní ọ̀dọ̀ bàbá mi Ìgbòho Òòṣà, wọn ò fi plane kó wọn lọ sí Àbújá, orí títì lọ gbé wọn lọ. Ọlọ́run ló ní pé wọ́n ní accident. Ìwọ wọn ń pariwo ṣèbí private jet lọ fi gbé Emefiele. So kí ni problem ẹ pẹ̀lú yẹn? Forget about sórí gbogbo yẹn, diversion ni. The reality gangan ni pé kò sí economic growth nínú Nàìjíríà, limited investment by private sector. Kò sí private sector kankan tó fẹ́ wá inject owó sínú ìlú tí kò ní àlàáfíà. Baba Akintoye wa went further. The Yoruba people now belongs in Nigeria. Horribly, culture of poverty, which is growing worse and worse. Kò grow worse and worse ni mo tún gba message láàárọ̀ yìí ní 8:42. Ẹni ọmọ bí a mọ̀ ń sùn ní o, bí a mọ̀ ń rest ní o. Message tẹ̀, ó kọ́kọ́ kí mi ná, ó kí family mi. Ẹ my landlord has given me, èmi gan ní problem tèmi. Ó ní my landlord has given me 7 days notice. God will always, ẹ má máa fi God, mo fẹ́ máa gbọ́ God kankan mọ́. God will always be your of help to you. Mess up country. Yoruba educated youth are now confronted by Nigeria hopelessness. Tó bá sọ pé nǹkan hopelessness, ẹ̀yin wá ń pariwo hope 93, ẹ̀ hope 93 ò wáyé, Tinubu wá débẹ̀, after 30 years, but this time around 30 years o, Tinubu ti débẹ̀, Jagaban, and you think he can resolve your problem? You are mad. You are mad. Ìwọ tó ń gbọ́ mi, máa dunnú pé Tinubu, àwọn kan tẹ̀ ń dunnú pé wọ́n rí inú aṣọ́rọ̀ ọ̀pọ̀dẹ̀. We are talking about our future. We are talking about the destroy gbogbo tó ń pè ní future wa. Wọ́n dẹ̀ hold ẹ̀, wọ́n dẹ̀ dúró lé lórí àwọn kan, wọ́n dẹ̀ fi ń ta tẹ́tẹ́. Wọ́n fi ilẹ̀ Yorùbá, wọ́n fi ń ta tẹ́tẹ́. Wọ́n fi ilẹ̀ Yorùbá, wọ́n fi ń gba, wọ́n fi ń ṣe so many things. Àìmọye lẹ́yìn tó ti ta dànù. Mo sọ fún yín pé ọlọ́mọ ẹ̀kọ́ ti ta gbogbo ẹ̀yin tẹ̀wọ́n nù Nàìjíríà gan sẹ̀. Let's go further. So everybody is now fleeing abroad at a terrifying rate. Anywhere, any better day, anybody fi sá lọ. But everybody ló máa sá lọ? Are we gonna move 40 million Yoruba people out of Nigeria? Kò possible. This program ends at exactly 10:30, so I only have 20 more minutes. Against this background, Baba Akintoye ló sọ̀rọ̀ báyìí nísìnyí. So again, tó bá wo GDP is expected to grow at a slow pace. Bí ọmọ ìgbín, ọmọ pé ìgbín máa ń fà ní ara, máa lọ díẹ̀ díẹ̀, àti tortoise, ìjàpá. Ẹ̀hẹ́n, ọ̀rọ̀ Nàìjíríà nìyẹn. So ìwọ rò pé Tinubu máa change economy? Economy ẹ̀kọ́ máa lọ gbùgbùgbùgbù, á kọ̀ grow? No, economy yàn grow bẹ́ẹ̀. Mú kí àtó bí mi lọ́mọ, economy yàn ní grow.
Wọ́n kàn fi yín tayò ní gbogbo game tí ẹ̀ ń rí. Ẹ wọ́n ti mú Emefiele, inú gbogbo wa ń dùn. Ẹ yes, nígbà tó wá mú Emefiele nǹkan, family Emefiele wà òkè náà. Òmùgọ̀ family Emefiele, kò sí nǹkan tó lè ṣe fún Emefiele. Emefiele máa gba lọ́ọ̀yà, wàá release on bail and then so what? Kí ẹ máa ṣe fún? Ṣèbí Buhari ló rán Emefiele iṣẹ́. Tinubu ò lè bá Buhari jà ló ṣe lọ gbé Emefiele náà. Ìgbà tó wá gbé Emefiele, kí ni ẹ wá ní ṣe? Nnamdi Kanu wà níbẹ̀ nísìn, ẹ release ẹ, ẹ sọ pé gbé Emefiele. Emefiele is a big man ní Nàìjíríà, is a big man. Tó bá tẹ̀ láníyàn kó fẹ́ sá lọ, he is still a big man. Kò sí nǹkan tó lè ṣe fún. Ìwọ ni kò sọ̀rọ̀ nípa tara ẹ, Emefiele sílẹ̀. Emefiele, family Emefiele, dọ̀là tọ̀túnla ọmọ máa gbádùn ayé ni. Ọmọ iye owó tí ó ti wà lọ́wọ́ family ẹ̀ tí wọ́n tó ń kọrin Emefiele. So against all this background, let's come back to the letter of our father Baba Akintoye, because we are running out of time now. Against this background, we Yoruba people remain fiercely convinced of the reality of kò sí nǹkan kan tó ń jẹ́ Nàìjíríà, non-sustainability of the Nigerian state as a vehicle, excuse me, for galvanizing and translating the inherited creative energies of our people, the Yoruba people, into a developmental trust again. We are determined that the bottle up Yoruba creativity must be released so as to generate the impetus. Mo fẹ́ lọ wo meaning impetus here. Let me look the meaning of impetus. Òyìnbó ẹ̀ tí ó ti pọ̀ jù fún mi. So let's break this down quickly. So tá a bá sọ pé impetus, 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 kí ló mean?
Impetus.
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 The force or energy with which the body moves. So gbogbo bí ṣe move yẹn, force, energy tó ṣe ń lọ tó ń mẹ́rin pé àwọn tá a bá ń sọ̀rọ̀, àwọn lọ báyìí, àwọn lọ báyìí. So ìdí bàbá Akíntóyè ń try láti sọ níbẹ̀ yẹn, kí lè ṣàlàyé ẹ̀ kó lè yẹ níbẹ̀ yẹn ń dà. Ah, bàbá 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 impetus níbo mi ti rí lẹ́ǹkan. Against this background, we Yoruba people remain fiercely convinced of the reality of the non-sustainability of the Nigerian state as a vehicle for galvanizing and translating the inherited creative energy of our people, the Yoruba people, into a developmental trust again. We are determined that the bottle up Yoruba creativity must be released so as to generate the impetus. So Baba Akintoye fẹ́ jẹ́ ká generate impetus. Kí ló ń pè ní
Impetus.
Tá a bá sọ pé Baba Akintoye fẹ́ jẹ́ ká The force or energy.
Impetus. Impetus.
How can you, àgbàlagbà, I mean, ẹni tó ní mo lọ ìlú kan nígbà kan, àwa dé post office wọn ní ṣé hospital ni àbí mo ṣáà rántí aṣáàdébì kan. Mo ṣáà rí pé ẹni tó ń dá wa lóhùn, orí ìjókòó ló wà. Nígbà tí wọ́n á gbójú sókè, mo wá rí pé ó ní disability. Disability ò mean anything. Wọ́n pọ̀ ní UK. Ṣé o mọ̀ pé tó bá lọ sí till, àwọn kan wà tó jẹ́ pé orí till tó jókòó sí yẹn, ó dìgbà tó bá dìde ló máa mọ̀ pé kò lè rìn dáadáa pẹ̀lẹ́sẹ̀. But wọn ò ní jẹ́ kó lọ ṣiṣẹ́ tó máa nídìí ẹsẹ̀ tó máa fi lọ bá bọ̀ bá bọ̀ máa bọ̀ tẹ́sẹ̀ yẹn máa ró. Ó lè jẹ́ 20 hours ló ń ṣe, ó lè jẹ́ 15 hours. So ìwọ nísìnyí, Body ò ṣe anything, ó kàn ń sùn, ó ń jí, ó ń sùn, ó ń jí.
Impetus.
So tá a bá sọ pé what is the meaning of impetus? Stimulation or encouragement. So Baba Akintoye is encouraging us pé a ti wà nínú danger. So he went on to say impetus to reenact the historical dynamism for which our Yoruba nation was famed to pass. Ẹ wa ẹlòmíràn ní ẹ ṣe tí wọ́n Savage wá kọrin ní Windsor. So ìgbà tó wá kọrin kan, kò represent Yorùbá, Nàìjíríà ló wá represent. Ṣé rí gbogbo yẹn pàbó ni? Because as far as I'm concerned, tá bá sì wà nínú Nàìjíríà, British sì recognize wa as Nigerians ni. British will recognize wa as Yorùbá people. Gbogbo àwọn alákọ̀ọ́sọ yẹn lórí Yorùbá lórí online o. Ẹ gbọ́ mi dáadáa. Hello, hello. British ò tí recognize wa as Yorùbá nation. Nigerians lọ sí ká gbogbo àfẹn tó bá ti ní British passport, tó bá dẹ̀ jẹ́ pé ó sì tún jẹ́ ó ń lo dual citizenship, so he's a British and he's also a Nigerian. Kò tí sí nǹkan kan tó ń jẹ́ Yorùbá nation o.
Don't be fooled. And these are the reason why we are saying that we got to go. So I'll leave that all that for now because I want us to listen to this quickly. Mo fẹ́ ká push it into today's conversation before we wind down. And that is ìgbà tí máa yẹn sọ fún wa pé kí ló dé tí ìwọ ṣe assume pé democracy lẹ́ ń practice nísìn? Kò sí nǹkan kan tó ń jẹ́ democracy. Democracy, bí Fẹlá ṣe sọ, was never a true democracy. Kò dẹ̀ sí nǹkan kan tó ń jẹ́ pé a máa wà nínú Nàìjíríà, Nàìjíríà máa wá, ó máa wá ṣe wá lógo, ee a máa rógo lò. Ẹ̀wọ̀n àwọn kan ní a máa rógo lò. Ibo lẹ fẹ́ rógo? O ò lè rógo kankan lò. Lè rí lẹ́ǹkan kẹ́ ibo ló tó wá wà nísìn. O ò lè rógo kankan lò nínú Nàìjíríà. So don't let anybody fool you. Don't let anybody deceive you. Tó máa rí ògo lò, kò sí ògo kankan tó máa rí lò nínú Nàìjíríà. Nigeria is now at the verge of people of indigenous asking question. Ta ni wá gangan? Are we truly Nigerians? Maybe I should play this first while I get the other video ready. Ẹgbọ́n ilé ẹ̀gbọ́n nǹkan tọ́mọ yẹn sọ. Ọmọ yìí wà impetus nítorí pé kí ni?
Àwa tá wà níbí, ojú wa ó ti sú wa. Where you traveling to? I'm not showing you. No, I can show you. So, where you traveling to? Greece. How many hours? 4. Are you UK based? Yeah? Roughly. Don't give me the exact age. How old? How old are you? Roughly. Over 20. If you were in Africa, in Nigeria, I don't know what you'll be doing, but I'm so happy for you. How long have you been doing this job? 3 months. I wish you all the best, and I'm going to be saying safe trip. Bye for now. Ah, kábíyèsí Elédùmarè. Ah, mo lè fi máa sunkún. Ah, kábíyèsí. Mo gbọ́dọ̀ kọ́ tìbí tí mo bá. Ẹ tún rí, ó ní mo lè ṣe òun. Ah, ayé, ah, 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 ah.
Impediment to Yoruba development is the impediment to Oodua development. Without Nigeria, we won't be where we are. 1960, we were far ahead of South Korea and North Korea. We were far ahead of China even. We had television before France. We had radio before South Africa. Now look at where we are today. I think it's a shame that even any Yoruba man can be talking about restructuring at this point in time. What are we restructuring? This country that is already shot to pieces? I don't think that's what we want. But they are always talking about giving Nigeria a chance. The patience of Yoruba with Nigeria has come to an end.
If you don't allow we Biafrans to go, that zoological republic called Nigeria will be a worse place than Somalia. And today it is happening. And if you have not applied for your Somalian visa, please try and do so. Should I say Somali visa? Try and do so as quickly as possible because the zoo is on the path of destruction and there is nothing man can do to reverse it. Mark today's date and what I'm telling you. Nigeria will be destroyed beyond human comprehension. If you don't allow
And as we're winding the program down, today is not a democracy day in Nigeria. It is all the lies that the West is projecting in your mind. They want you to believe, they want you to think, they want you to accept that Nigeria is running a democracy. But actually, Nigeria is a
I live in the zoo, babu. Ah! I is so here. Ah! Ah! Yeah! Ah! Ah!
I congratulate fellow Nigerians who have realized their power, that their votes count. I'm looking forward to tomorrow to fly to my base and go back to my cows and sheep, which are much easier to control than fellow Nigerians.
Hello.
And Mrs. Carol Smith, welcome to the program.
Thank you.
May I say how delighted we are to be on Passion. We've looked forward to speaking to an African television station for decades. This is something we have looked forward to for such a long time, and we are so happy to be here.
Thank you. Mr. Arrowsmith was a young, bright, and principled Oxford University graduate who was recruited by the Colonial Office and posted to Nigeria. He took his final examination a year ahead of his class. He also married Mrs. Carol Smith, whom he met while they were both at Oxford University. Together they went to Nigeria, where they had their two children. Mr. Arrowsmith, you were featured in a program recently by BBC Radio 4, Titled Document, and that was hosted by Mr.
Yes. Yes.
Mike Thompson.
Yes.
You were alleged that the British government rigged the first and most important election in the history of Nigeria in 1959 in favor of the North. Am I correct?
Yes.
How long were you in Nigeria for?
From 1955 to 1960. And we were based in Lagos. I was on the staff of the Department of Labour. I was largely occupied with employment problems, all the employment exchanges, and statistics and international reports, and was kept pretty busy. I was also stationed in Lagos in charge of the capital and the port. I was the port labour officer as well, and I also devised a port labour scheme and later a social security scheme, which was one of the first in Africa, which guaranteed workers some income after they'd finished work. It was a providence scheme, as I say, it was called the National Providence Scheme, and I was very proud to have put that on the statute book.
I was going to ask you what your role is. You've mentioned three important. Is there any particular name given to your office while you were there?
Just labour officer.
I was a labour officer, a senior civil servant.
Okay.
I only intended to stay.
We won't go a little bit more than that. We'll probably be doing that some other time again. I got to start going now. Thank you so much for being part of the program this morning. Mo kí wa láti òkè délẹ̀ láì yọ ẹnì kankan sílẹ̀. Mo kí ọmọdé, mo kí àgbàlagbà. There's never a democracy in Nigeria. It's all lies. And those lies is something that we have told you and we will continue to tell you again and again. Nigeria needs to be divided so that the indigenous people can take control back of what belongs to them.
Navy blue check. Jagamo. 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 Don't see go. Don't see go. Igbo. Ọjọ́ tí wà confused. The life is too much. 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 Jagamo. Jagamo. Let's go.
Election will not solve our problem. Our problem is the indigenous people not having what belongs to them. À ń ṣe part of Nigeria. We are Yoruba people. Ọmọ Yorùbá ni wá. A ní right láti gba country tiwa. Just like German ṣe ní country tiwọn. Àwọn ìlú kéékèèké kéékèèké kéékèèké, Slovakia, Lithuania, Estonia. But process ẹ̀ òun náà ni ìrìn àjò tá à ń tẹ̀ pẹ̀lú bàbá wa Banji Akintoye. Democracy tó ń celebrate ní Nigeria lénìí is all lies. There has never been one. There will never be one. The unity of Nigeria is no longer solid. That unity was destroyed in 1914. It went on to destroy more after the Civil War when the Biafra said, "We want to go. We don't want to be part of this union anymore. This union is not working." The regional government was destroyed. Let me say to you all, there is never a democracy. Tinubu knows that very well. And he's just playing the same script that everyone has played. He will try his best, but his best will never, never, never unite the Nigerians. The Nigerians will continue to complain, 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 complain. Your result of the election cannot change anything. We are better off to divide peacefully so that we can be neighbors, just as UK is still neighbors to Italy, neighbors to Spain, neighbors to all the European countries. If the UK left European Union after 35 years, kí ló dé tó ṣe fi lọ ẹ̀ sílẹ̀? Is because they want to control their borders. We cannot control our borders. Our borders will never be controlled should we remain in Nigeria. Once again, on behalf of the platform, there is no democracy in Nigeria. Don't be fooled. Democracy is long gone dead, and we can never have peace and unity. Everybody knows that. We cannot be forced to live together, like Pastor Mo said. Thank you to my beautiful mother. Thank you to every single one of you, even if we have not mentioned the name this morning. My name is Alami Koiki. Enjoy the rest of the day and bye for now.
Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Koiki Media, we're bringing the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep.
Koiki Media.
Ẹ̀gẹ̀rẹ̀ sí fọ̀pá sí. Ẹ má fojú kó eruku ata.
Ọmọ Oòduà.
Ọ̀gá Fúlàní, ọ̀gá Fúlàní, ọ̀gá Fúlàní ló jẹ́ o.
Life is so funny. You come with nothing, then fight for everything, and later leave everything and go back with empty hand. God is powerful.
There's never been a democracy in the location 419. Koiki Media, bringing the world closer to your doorstep. June 12, 2023. This is our own special broadcast for the June 12. Bye for now. Mo kí gbogbo ilé nǹkan sí o.